Wọ́n rí gbogbo àwọn ànábì ọlọ́wọ́ bá àwọn pátápátá, ẹni ìdọ̀tí tó bá kà wọ́n, àwọn tí wọ́n ń dìfẹ́ǹdì ara wọn, Ọlọ́run ní máa ń dìfẹ́ǹdì wọn pé sáà nábì mi náà ló fi wọ́n sí àyè lẹ́ẹ̀kan náà ni ó dìfẹ́ǹdì wọn, ó di mẹ́ta.
شخصية النبي محمد صلى الله عليه وسلم. شخصية النبي.
Pàtàkì ànábì falà ànábì Muhammad dà pàtàkì rẹ̀ àmọ́jọ́ ń bọ̀ lọ́lọ́run wí, àmọ́ bọ́lá ń ṣe dákọ̀ rẹ̀ tó fi ẹjọ́ ọ̀rọ̀ bá ké Muhammad mẹ́rẹ̀ẹ̀rin.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلا يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
Ọ̀rọ̀ mẹ́rin lọ́la ti lákọ̀ máa nàbì lórí. Nítorí ìmọ̀ alákọ̀ máa lórí ẹ̀ṣẹ̀ ni. Àwọn tí wọ́n ń lakọ̀ máa lórí bẹ́ẹ̀, Ọlọ́run bá wọn wí. Ipe ẹ̀rọ Bá ti lọ bí bàbá Muhammadu má padà wá bẹ́ẹ̀, kéèyàn lakọ̀ máa lórí pé wọn mọ ìyá nábì tó ni wọ́n fi lakọ̀ máa lórí pé Muhammad Muhammad ọlọ́ni ó tóbi lẹ́nu ẹni tó ń pè ní.
وما محمد. أكثرهم لا يعقلون.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n máa ń pèrè ànábì tó bá lọ síbẹ̀ òun náà gba àbájúmọ̀ lọ́kọ̀ ọlọ́ ní pé látẹ̀jẹ̀ hál.
لا تجعلوا دعاء الرسول كدعاء بعضكم بعضا.
Ìlàkọ̀ máa nàbì lórí wọn kẹ́ ẹ máa dákọ̀ ànábì bẹ́ẹ̀ sì máa dákọ̀ ara yín nì bẹ́ẹ̀ kẹ́ máa sọ fẹ́ẹ̀ ànábì ò rí bẹ́ẹ̀ lọ́jọ́ pé ọ̀gbà tí wọ́n wá máa nábì tí wọ́n máa ń pè fẹ́ẹ̀ Muhammad Muhammad ọlọ́ọ̀ni.
إن الذين ينادونك من وراء الحجرات.
Tí wọ́n máa ń lakọ̀ ọmọ ẹlẹ́rí ní táìmọ̀ kan tí wọ́n dùn ó lérí fèrèsé, wọ́n dùn lẹ́yìn kò lè Muhammad sọ wà ń lé Muhammad sọ ti jí, tí wọ́n máa lákọ̀ ọmọ ẹlẹ́rí gbàgbà ọlọ́ọ̀ni.
أكثرهم لا يعقلون.
Ní àkísàrù ọ̀pọ̀lọpọ̀ yí eré yóò pé.
ولو أنهم
Ọlọ́ọ̀ni wọn ò ní làákàyè rárá kọjú wọn sí ńlá ọmọ ẹlẹ́rìí yẹn.
ولو أنهم صبروا حتى تخرج إليهم.
Tó bá pẹ̀lú ní sùúrù ní kọjáde sí nígbà tó bá yanjú tí yanjú tán.
لكان خيرا لهم.
Lóore fún yín o.
والله غفور رحيم.
Ọlọ́ọ̀ni àmọ́ tó kò lẹ́lòmíjì lọ oríjì tó wọ́n bá tọ́ dájú ìlà kọ́mọ lórí.
الله.
Gbogbo tó bá ti fẹ́ pa nábì á ní ayọ̀ nàbí.
يا أيها النبي، يا أيها النبي، يا أيها الرسول.
Yóò máa dà á pè ní ayọ̀ ayọ̀ nàbí, yá ayọ̀ rọ̀ṣùn.
يا أيها المدثر.
Yá ayọ̀ àlùmọ̀sẹ́mi.
يا أيها المزمل.
Àgbàdo oríṣiríṣi ni wọ́n máa fún ó ti ọlọ́run ọba gan lójú láti dàrẹ́tì ẹ̀sà nábì. Ibi tó yẹ kó ti dàrẹ́tì ẹ̀sà nábì ìgbà tó débẹ̀ Ọlọ́run tún lẹ̀ ìjọba bọ́jú lọ bá Ọlọ́run wá gbé wá pé.
عبس وتولى أن جاءه الأعمى.
Ó fèsì ànábì ni pé
عبس وتوليت.
Kí ló dé tó ọ̀rọ̀ fàdúró fún? Kí ló dé tó kẹ̀yìn sí i? Àmọ́ kò fẹ́ fèsì ẹ̀. Ìwọ́n ń sọ̀rọ̀ ẹni tí ò sí ń bẹ̀. Ọlọ́run ní àbáṣà wọn kálá.
وتولى.
Ayé ìpadà.
أن جاءه الأعمى.
Ìgbà tápọ́júdé wá bá wọn lànà bí wọ́n fẹ́ ọ̀rọ̀ yìí jọ wá o. Kò lè fèsì ẹ̀ direct. Àìlè fèsì ẹ̀ direct yẹn bí tá ànábì tó pa ànábì lédè. Ọlọ́run wá fẹ́ kílé ọ̀rọ̀ ló mọ́ra wọn ọba fúnra ara rẹ̀ gàdá kọ ànábì lọ́nà mẹ́rin péré inú Kùránì ló fi kílé ọ̀rọ̀ ní Ọlọ́run ní.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Ọlọ́run ní ẹ mẹ́jọ dàrú bí ànábì kú, àwọn èèyàn gbà kó lè kú. Ọ̀gá ni wọ́n ń tọ́ ọba sọ pé ànábì kò wọ́n sì fi ìdà bí ọ lérí.
La ilaha illallah.
Abubakar làgbàlagbà òun náà sakin ní kí ẹ̀kọ́ tẹ lọ́rùn. Àmọ́ wá sakin ọbọ̀ tá ó ló ti kú. Tó wáyé pọ́nrọ̀ ànábì lẹ́ẹ̀ bá ń sìn ànábì ti kú. Àmọ́ Ọlọ́run tó adé lẹ́ẹ̀ bá ń sìn, Ọlọ́run ò ní kú. Ọlọ́run wá fẹ́ kílẹ̀ àkókú èèyàn ni yóò kú. Wọ́n ní wà máa.
محمد إلا رسول قد خلت.
من قبله الرسل.
Tó bá dákọ̀ nàbí yóò bẹ̀ ọ̀hún àbúbá dákọ̀ rọ̀ṣúlù yọ̀dà ọ̀dàkọ̀ ẹ̀mí.
وما محمد
Ànábì yẹn Muhammadu yẹn.
إلا رسول قد خلت من قبله الرسل.
Kéésè màláíkà kéésè sèmi Ọlọ́run. Ọlọ́run ló jíṣẹ́ ni bá àkànnà ìṣèjú ìṣẹ́ níwájú òjíṣẹ́ ni.
أفإن مات أو قتل انقلبتم على أعقابكم.
Ọba wa kú lónìí. Ọlọ́run akẹ́ni máa kú yàn mọ́lẹ̀ ní tí ó ti kú ẹgbẹ́ bí yín ọgbẹ́ fún mi.
La ilaha illallah.
Ọjà kọ Muhammad torí pọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀rọ̀ ó dé ní.
ما كان محمد
Ìjọ tọrọ sẹ́ẹ̀lù ṣẹlẹ̀ bàbá ní wọ́n pe sẹ́ẹ̀lù lọ́mọ ànábì. Ọlọ́run wá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí pé sẹ́ẹ̀lù èso ọmọ ànábì, ànábì àdọ́tí sẹ́ẹ̀lù ni. Ọlọ́run wá fẹ́ kílà rẹ̀ yìí pé.
ما كان محمد أبا أحد من رجالكم.
Ànábì yìí kìí ṣe bàbá ẹnì kankan nínú yín, kìí ṣe bàbá sẹ́ẹ̀lù, bàbá àwọn ọmọ rẹ̀ ni.
ولكن رسول الله وخاتم النبيين.
Òjíṣẹ́ mi Ọlọ́run ni ó sì parí ìdá ìnẹ́bí Ọlọ́run. Ọlọ́run dákọ̀ rẹ̀ kọ́ má dàrú. Tó bá ń sọ nàbí yìí níbẹ̀ àbọ̀ bá sọ̀rọ̀ sùúrù kò ní yanjú ọ̀rọ̀. Ètò náà nàbí ni wọ́n pè bàbá sẹ́nu. Ọlọ́run fẹ́ yanjú rẹ̀ ọ̀dà kọ̀ Muhammad ọ̀dọ̀ nà kejì.
الذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد.
Àwọn tí wọ́n bàrà lọ́wọ́ ọba gbọ́.
وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد.
Wọ́n sì ṣe dáadáa. Àlọ́ bí mànù sílà Kò wí pé àlà Rasul, kò wí pé àlà nàbí, bima unsila
على محمد. على محمد.
Wọ́n sì nígbàgbọ́ sí tí mo sọ̀kalẹ̀ fún Muhammad.
كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
Lè ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe dáadáa, wọ́n gbàgbọ́, wọ́n ṣe dáadáa, wọ́n wá nígbàgbọ́ sí ìrẹ̀ ànábì Ọlọ́run. Gbogbo ní abá ti láìsẹ̀ yín parẹ́. Yìí sì tọ́ làwọn àni wọ́n yìí tún ṣe. Ọlọ́run fi yànnà ya jẹ́ ọ̀rọ̀ ó di mẹ́ta.
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا.
يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود.
ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه.
فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات.
وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Nìyẹn.
محمد رسول الله.
Ọlọ́run fi yanjú ọ̀rọ̀ yìí pé kò sọ pé nàbí, kò fẹ́ Rasul, ó ní Muhammad yìí.
محمد رسول
Rasulullah, òjíṣẹ́ mi ni, òjíṣẹ́ mi Ọlọ́run ọba ni. Ọlọ́run ti kílé ọ̀rọ̀.
Allah.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Muhammad mẹ́rẹ̀ẹ̀rin òun tọ́lọ̀ ti lápọ̀mọlé nínú tó rẹ́ni tó tóbi ni. Tó bá gbogbo tíjà nábì yòókù pátá tí wọ́n bá ti ṣiṣẹ́ lójú àmì, wọ́n máa jẹ Mahmood, ẹni ẹ̀yìn ni wọ́n. Àmọ́ ànábì jù wọn lọ pẹ̀lú gbólóhùn tó wá lẹ́nu Yísá lọ sí sọ́ọ̀fù. Gbólóhùn ẹ̀yọ̀ kan ló wá lẹ́nu ànábì Yísá. Àwọn tí wọ́n ti jẹ́
وإذ قال عيسى ابن مريم.
Gbọ́ Isa ọmọ Mọ́ríámọ̀ kí ogun ó tó dé, Mọ́sá dé, ó ṣiṣẹ́ Mahmuda. Ànábì wo ló tún dé? Ànábì Nuhu dé, ó ṣiṣẹ́ Mahmud. Ànábì Ibrahim dé, ó ṣiṣẹ́ Mahmuda. Gbogbo wọn dé màkàmù Mahmud. Àmọ́ ànábì ìgbà tó ń dé, Isa máa ń sọ Isa ló dé báyìí.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل.
Isa ọmọ Mọ́ríámọ̀ wọ́n sọ fún àbàní Ìsìráìlì ni mo pè yín o.
إني رسول الله إليكم.
Confirm òjíṣẹ́ ni mo jẹ́. Yíṣà confirm ara rẹ̀ pé Rasulullahi Òjíṣẹ́ Ọlọ́run ọba ni mo jẹ́ lóyún lórí Ọlọ́run lọ́rọ̀ mi sí yín.
إليكم. مصدقا لما بين يدي من التوراة.
Àtúwọ́bá tó síwájú mi àti Ìnjílì, Ọlọ́run kí wọ́n confirm pé tíra méjèèjì tíra mi.
ومبشرا برسول.
Iṣẹ́ Wá fún mi ṣe níṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ní wá ṣe wá fún bá a ṣe ra.
برسول يأتي من بعد اسمه أحمد.
Ìfọ̀n.
مبشرا برسول.
Iṣẹ́ kejì tó wá fún mi ṣe wá fún yín ní ìròyìn pé Mubasira kí n fún yín ìròyìn fún ní pé òjíṣẹ́ kan ń bọ̀, ọ̀bẹ́ mi náà ṣe bí òjíṣẹ́, àmọ́ òjíṣẹ́ tí ń bọ̀.
يأتي من بعد اسمه أحمد.
Tí mo bá lọ ní òde, àmọ́ ń sí mò ń.
أحمد.
Ó yàtọ̀ fún Mahmood.
لا إله إلا الله. اسمه أحمد.
Lọ́dọ̀ àwọn oníkéwú sífà ya Ahmadu Ahmad. Ọ ti yàtọ̀ fún Mahmudu. So ọ ti ìyẹn ló fi já sí pé Afdọ́lù nìyẹn. Tẹ̀bílì ni ó ju gbogbo wa lọ. So ìjú gbogbo wọn òun tẹ̀ ọ́ fẹ́ fún ànábì, ó ju Musa lọ, ó ju Isa lọ, ó ju Isa lọ, Ibrahim lọ, wọn ló jù lọ, Ahmadu lọ, wọn òun ṣe Mahmud.
La ilaha illallah.
Ọlọ́run ló pe tànábì bẹ́ẹ̀, ló sì pàtàkì ẹ̀ bẹ́ẹ̀ kó tó wá dà nábì lọ́lọ́run ti kọ̀nfàmù ẹ̀. Ọ̀sẹ̀ ń jẹ́ selection ní ìsìn, selection lànábì mo sọ fún ọ bẹ́ẹ̀ o, àmọ́ kó tó dìgbà àwọn òun ó ṣe primary, tó o bá wo primary ànábì kó tó dà nábì ní tí wọ́n ó kọ tí wọ́n ń pè kó tó gbé ìdìde lànábì gẹ́gẹ́.
Muhammadu Laminu. Sadiqul Amin. As-Sadiqul Aminu.
Sọ́ọ̀dì kòlámìn, ẹni tó ṣe fọkàn tán lọ́jọ́ ìyàwó àdíjà kọfẹ́, ẹni tó lọ ṣe báyìí látọ̀dọ̀ rẹ̀, tó ṣe báyìí láàrin àwọn ẹ̀dá, tó ṣe báyìí láàrin àwọn tó ránṣẹ́ tó wà látijọ́ lu ọlọ́tijọ́ mẹ́ẹ̀dọ́ Ọlọ́run.
Allah.
Àfi ká mọ bọ́lọ̀ ń ṣe pàtàkì rẹ̀, mímọ̀ pàtàkì ẹ̀wù ẹ̀sìn kan ni, mímọ̀ pàtàkì rẹ̀ ẹ̀wù iṣẹ́ kan ni. Ẹlẹ́bàá ti wá mọ pàtàkì ànábì tó mọ̀ pé ní gbogbo ń tọ́lọ̀ dá kò sí tó tó kódà ní àwọn ànábì Ọlọ́run ọba tó dá kò tó ànábì ẹ ìran ẹ̀sìn kan ni ládá sí wà ń bẹ̀ lọ́jọ́ àmọ́ sọ pé èmi ọ̀rẹ́ mi tó jù yá èmi ò tó.
Sallallahu alaihi Ànábì tí ó ju ọ èmi ò rí kó tó dà láàyè rà. Ànábì tí ó ju ọ èmi ò rí lọ́jọ́ àláyé rà. Aṣíwájú ayé ọ̀run, bàbá Fátímà. Ànábì tí ó ju ọ èmi ò rí lọ́jọ́ àláyé rà. Ànábì tí ó ju ọ èmi ò rí kó tó dà láàyè rà. Ànábì tí ó jù ọ́ ẹ̀mí rí lọ́dọ̀ àlàyé. Aṣíwájú ayé òun ọ̀run, bàbá Fátímà. Ànábì tí ó jù ọ́ ẹ̀mí rí.
Kó tó dàlá.
Ọlọ́wọ́ tí ó jù ọ́ èmi Ọlọ́wọ́ ànábì náà.
Ọlọ́wọ́ ànábì náà. Lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Gbogbo wa tá a wá.
Gbogbo wa tá a wá.
Torí ìfẹ́ tànẹ́bí Muhammad.
Torí ìfẹ́ tànẹ́bí Muhammad.
Tá a pé.
Tá a pé.
Láti jẹ ẹ̀ta.
Láti jẹ ẹ̀ta.
Látàná.
Látàná.
Títí dòní.
Títí dòní.
Ọlọ́mọdé wa ládàá rẹ̀.
Ọlọ́mọdé wa ládàá rẹ̀.
Kó bí àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa.
Kó bí àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa.
Àbárkọ́lá nẹ́bí wa Muhammad.
Àbárkọ́lá nẹ́bí Muhammad.
Àbárkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àbárkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Bàbá wa lè àmárí.
Bàbá wa lè àmárí.
Wọ́n sì láti máa fún yín.
Wọ́n sì láti máa fún yín.
Wọ́n sì lẹ́yìn ọ̀kan tó kù tẹ́ ṣe láyé o.
Wọ́n sì lẹ́yìn ọ̀kan tó kù tẹ́ ṣe láyé.
Àtàwa náà.
Àtàwa náà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ dá sí Ọlọ́run.
Ṣe àbùkátà yín.
Ọlọ́run tẹ́ àbùkátà yín.
Jàmáà lọ́kùnrin.
Jàmáà lọ́kùnrin.
Jàmáà lóbìnrin.
Jàmáà lóbìnrin.
Ọlọ́run kọ́ bàbá àbùkátà.
Ọlọ́run bàbá gbogbo wa.
Látàní àmàjáná.
Àmọ́ṣe.
Wàsátàní àmàjáná.
Ọlọ́run kọ́ máa darí àti ẹ̀.
الفقراء في دين.
Àmín.
سيادة في علم.
Àmín.
كفاية في رزق.
Àmín.
صحة في بدن.
Àmín.
توبة قبل الموت.
Àmín.
راحة عند الموت.
Àmín.
مغفرة بعد الموت.
Àmín.
يا على سرى.
Àmín.
نجاة العيسى.
Àmín.
يا الفضل والإنسان.
Àmín.
برحمتك يا أرحم الراحمين.
Àmín.
يعالك الموت.
Àmín.
ويا سامي يا صاد.
Àmín.
اللهم اجعلنا في كل المؤمنين.
Àmín.
هذه جلانية ويسيرنا فنا.
Àmín.
من غير غصة.
Àmín.
ومرض.
Àmín.
وشدة وفقد أمرين. اللهم أرنا حق حقا.
Àmín.
وارزقنا اتباعه وأرنا الباطل الباطل.
Àmín.
وارزقنا اجتنابه لا قبل أي.
Àmín.
ولا يبادره.
Àmín.
ولا مثل يدوم كما يا.
Àmín.
Wa inna jundana lahumul ghalibun.
Àmín.
Hasbukallah.
Ọlọ́mọdé ọkùnrin.
Hasbukallah. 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 Hasbukallah man ittaba'aka minal mu'minin. Ayatul Kursi. 50,000 wa. Ní bá ti rẹ̀ fún balẹ̀ òye sáré. Ìyá àti bàbá tẹ tara wọn jáde kúrò lọ́pọ̀.
Ìyá àti bàbá bisimilayi kúrú wọ́wọ́.
Bàbá sí ilẹ̀ àmọ́ kúrò
Bàbá àti ìyá àti bisimilayi kúrú wọ́wọ́.
Bàbá ọba ló lọ́nà tó wà ní rẹ̀.
Ẹ̀ka àgbọn gbogbo ẹ̀mí.
Àlàáfíà ara.
Àlàáfíà ara. Àtìgbà wọn.
Àtàgbà wọn.
Àtàgbà wọn. Ọlọ́mọdé àkàkà rúbẹ̀. Ayatul Kursi.